Tí a bá ní ìdákọ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá, ó máa ń jẹ́ nǹkan tó máa ń gbomi lójú èèyàn, àti ọmọkùnrin tó bá yẹ pé ó ń ṣe dáadáa nínú ilé, ó ń tọ́jú ilé, kò wá lè ṣe dáadáa lórí ìyàwó ẹ̀. Igi kaṣíà jẹ́ igi kan tó yẹ pé a máa gbàyànlẹ̀ nígbà tí irú ìṣòro náà bá dé. Báwo ni a ṣe ń lo igi kaṣíà láti tán ìṣòro ìdákọ́lẹ̀? Kẹrí igi kaṣíà tá à ń rí yìí, ẹ má ṣì mọ́ o. A máa ní èso kan lórí tó máa ń dàbí yẹ́lò báyìí, bí ewé tó ti pọ́n. À wá mú igi kaṣíà yẹn, à wá ìtàkùn ẹ̀, à wà jáde. Tá a bá wà jáde, à fọ̀, à bó gbogbo èpo ara ẹ̀ kúrò, à wá gé sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Tá a bá gé sí wẹ́wẹ́, à dà sínú ke. À wá wá ìtàkùn orógbó àti èso orógbó, à gé gbogbo ẹ̀ náà síbẹ̀. À wá rẹ́ ní omi tàbí ọtí fún ọjọ́ 5. Lẹ́yìn tá a bá rẹ́ tán, tó bá yẹ pé omi lásán la fi rẹ́, à fi káfúrà sí kó má bàa bàjẹ́. Tó bá yẹ pé ọtí ni, à ní ìdí káfúrà. Lẹ́yìn náà, a máa mu ṣọ́ọ̀tì 2 láàárọ̀ láàárọ̀ fún bí ọjọ́ 5. Gbogbo ìṣòro tá a ní nípa ìdákọ́lẹ̀ á lọ. Egbò kaṣíà tá a tún rí bákan náà, a tún máa ṣiṣẹ́ fún àrùn ìtọ̀ ṣúgà tí à ń pè ní diabetes. Nítorí náà, ìwọ tí o bá fi ń lò ó fún ń pé o fẹ́ jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ kó ṣe dáadáa, lẹ́yìn ọjọ́ 5 tó bá lò tán, o gbọ́dọ̀ lọ wo ṣúgà level ẹ kó má di pé á fún ẹ ní hypoglycemia. Tí a bá fẹ́ lò fún àrùn ìtọ̀ ṣúgà, à mú egbò kaṣíà tó pọ̀ díẹ̀, èpo ẹ̀ tó pọ̀ díẹ̀, à wá mú abèrè tó pọ̀ díẹ̀ pẹ̀lú egbò kaṣú. Egbò kaṣú kò ń ṣe èso, egbò kaṣú. À wá ṣe gbogbo ẹ̀ papọ̀ nínú. Tá a bá ṣe tó bá ti pọ̀ bẹ́ẹ̀ yẹn, a máa mú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Láàárọ̀ ká tó jẹ nǹkan kan, òun la máa fi tẹ́lẹ̀ kùn. Lọ́sàn-án tá a bá jẹun tán, lálẹ́ tá a bá jẹun tán ká tó sùn, òun náà la máa mú. A máa mú 100 millimeter, 100 ml láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tá a bá mú fẹ̀ fún bí ọjọ́ 7, ẹni tó ti wà ní pre-diabetic stage á padà, pancreas á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ dáadáa. Ẹni tó dẹ̀ ní type 2 diabetes náà á padà. A ti guarantee kínní yìí fún ẹni tó ní type 1 diabetes, torí pé àwọn tó ní type 1 diabetes yẹn, wọ́n ti lo insulin débi gẹ́ tó yẹ pé abẹ́rẹ́ yẹn ó ti pa pancreas wọn pátápátá. Àmọ́ ìwádìí sì ń tẹ̀síwájú sí i láti fún àwọn náà ní assurance pé igi yìí pẹ̀lú àwọn kan tá a kà kalẹ̀ yẹn, ó lè revive pancreas wọn totally. A tún máa ń lo igi kaṣíà yìí fún infection. A máa ń lò fún ẹni tó bá yẹ pé ẹ̀jẹ̀ ò run through lára ẹ̀ dáadáa. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látara àwọn kan tá a tún lè lo igi kaṣíà yìí fún, ẹ follow wa lórí Instagram, YouTube, Facebook àti TikTok @AṣíwájúElégbòogi. Orúkọ mi ni Aṣíwájú Babátúndé Badmus, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Aṣíwájú Elégbòogi Herbal Therapy.